Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agidigbi Reality Show, nǹkan tó máa mú wa pàdé àkóbá ńlá, Ọlọ́run ò mà ní gbé pàdé wa. Arákùnrin kan ló mà ti pàdé àgbákò ńlá níbi tí ọmọọṣẹ́ rẹ̀ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀ o, tó sì tẹ̀lé lọ sílùú Bìíní láti lọ ṣiṣẹ́. Ńlọmọṣẹ́ yìí mà lọ kó bá ọ̀gá yìí. Ẹ mà wá gbọ́ nǹkan tó ṣe. Ẹ dákun, ẹni kí ló ṣe náà? Ńṣe lọmọṣẹ́ yìí mà tẹ̀lé ọ̀gá rẹ̀ lọ sílùú Bìíní. Nígbà tó wá délùú Bìíní, ńlọ bá lọ dìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn ọmọ jàǹbá kan tí wọ́n sì lọ ja ọ̀gá rẹ̀ lólè. Lẹ́yìn òrẹ́yìn, nígbà tí wọ́n ja ọ̀gá yìí lólè tán, ńlá wọn méjèèjì wá sá lọ. Ẹ mà wá gbọ́ nǹkan tí ìyá rẹ̀ wá wí o. Ìyá rẹ̀ wá sọ pé ọ̀gá rẹ̀ ló mú lọ, wípé ọ̀gá rẹ̀ sì ti lọ fi ṣe oògùn owó ni. Ẹ gbọ́n náà, ṣọ́gá rẹ̀ fi ṣe oògùn owó lóòótọ́ ni? Ẹ mà wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Lẹ́yìn òrẹ́yìn, ọwọ́ ti wá ba ọmọ òun wo níbi tó sì bẹ̀rẹ̀ sí ń jayé fàájì káàkiri. Ó sì ti bẹ̀rẹ̀ sí ń kà bòròbò wípé òun mà ló ja ọ̀gá òun lólè. Ní ìyá rẹ̀ bá sọ pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, wípé ọmọ yìí kì í máa ń ṣe bẹ́ẹ̀, ó mà lọ́wọ́ kan jàǹbá nínú. Ẹ dákun, ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu. Ọ̀rọ̀ yìí mà lọ́ fà á, ó mà kọ́ gbogbo mùtúmùwà lọ́gbọ̀n. Ẹ má mà jẹ́ àfojúrénà rẹ̀. Ẹ má tètè fìkàlẹ̀ sí kẹ́ wo fídíò yìí, kẹ́ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí, kẹ́ ẹ tún fi ṣọwọ́ sẹ́lòmíì o, ká ba lè mọ bá ṣe máa máa ṣọ́ra ṣe lọ́wọ́ àwọn ọmọ gàfẹ́ wọ̀nyí o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí, kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Nbọ̀là bọ́rọ̀ Blessing dé o. Ní ìgbà tí a sọ̀rọ̀ tán lórí ètò yìí, orúkọ?
Orúkọ mi ni Ọlámilékan Ṣọ̀núgà.
Ọ̀hẹ́n, tá a sọ̀rọ̀ tán pẹ̀lú Lẹ́kan lórí ètò ńjọ́ náà, wọn á bọ́ta Lẹ́kan àtìyá Blessing, wọn á bá wọn sọ̀rọ̀ pé ọmọ Lẹ́kan yìí ọ̀jẹ̀ ń tọ́jú ọmọ gbé o. Eléyìí wá fúnra rẹ̀ bá ṣe pé ní o kọjọ́ ọmọ gbé o. Rẹ̀ ti sọ pé ọmọ yín náà máa ń rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tá a bá ní ká tẹ́lẹ̀ yìí mọ́lé àbí ká dààmú ẹ̀, a kàn ń dààmú ẹ̀ ní àsìlẹ̀ tètè rọ́mọ yín. Ẹjọ́ padà lọ sí pọ́tà Benin, òun náà ló lè bá wa ṣe bá ṣe rí ọmọ. Tó bá sì rọ́mọ yín, kọ́ máa mú bọ̀, kọ́ máa sọ bó ṣe rìn. Ṣé n ta sọ́ńtọ́ ẹnu?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá ṣe?
Mo wá gbé ìgbésẹ̀ ní ọjọ́, ó yẹ kí n lọ lọ́jọ́ Friday, but mo wá pe àwọn òbí mi, mo sọ fún wọn tí ọ̀rọ̀ ṣe jẹ́. But mo wá di Saturday, mo wá lọ sí Benin ní Saturday. Mo wá farapamọ́ ní Benin. Èmi ò tẹ̀ mọ́ pé lọ́jọ́ àárọ̀ ní aago 5 Sunday, Saturday mo ti dààmú dààmú, mo ti wá mi rí. Àárọ̀ Sunday ní ìdájí láago 5, ó wá fẹ́ lọ change aṣọ ní ibi tó kó aṣọ ẹ̀ sí. Ibi tó wá lọ fi change aṣọ níbi tó kó aṣọ ẹ̀ sí, because àwọn ọmọ kékeré bí ẹgbẹ́ rẹ̀ náà ni àwọn ọmọ yẹn. Àtọ́ wá, àwọn ọmọ yẹn wá rí ní ìdájí yẹn, wọ́n wá pè Blessing, Blessing. Ó wá sá lọ, ó wá lọ sí ibi tí wọ́n ti ń wa, tó ti ń wa iyẹ̀pẹ̀ inú kòtò, ibi tó ti ń wa iyẹ̀pẹ̀. Ó ṣàṣà lọ sọ́nà bí àwọn ọmọ yẹn ò lè wá lè lé mọ́, wọ́n sá padà. Mo èmi gbogbo gba yẹn, wọ́n tí mọ̀ pé mi ti wà ní around. Àtọ́ wá di ìrọ̀lẹ́ Sunday yẹn, mo á yọjú sí ọ̀dọ̀ àwọn people. Àwọn people yẹn wá sọ pé à, àwọn rí Blessing o, ó wá ní ìdájí, ó wá ní grandma kan nílé yẹn náà. Blessing lọ bá grandma yẹn ní chọ́ọ̀chì. Grandma yẹn ó fún ní ₦400 pé kó máa bọ̀ nílé, pé kó lè rí pé ọ̀gá ẹ̀ ti ń wá ibi tí òun àti grandma ti fẹ́ wọnú kẹ̀kẹ́ márúwá, ó tún sá lọ. Kí ká má ṣàfọ̀rọ̀ ògùn, ó wá di alẹ́ Sunday, because mi ti jẹun ní àti àárọ̀ yẹn. Àwọn pípa ní kí n lọ jẹun. Ibi tí mo ti fẹ́ lọ ra oúnjẹ, mo wá rí àkọ́yìn sí ẹ̀ pẹ̀lú àwọn ọmọ boys. Wọ́n pé, ah, ṣé òun ṣe Blessing lélẹ̀? Mi wá pariwo, but tí bá pariwo níbi ibẹ̀ yẹn, gáràjì ni wọ́n lè mú kán ṣe léṣe. Mo wá rẹkẹ̀, mo rẹkẹ̀ ibi tó ti ń rìn, tó ti ń rìn, tó ti ń rìn, ó ṣàtú yọ bọ́rọ́ mọ́ mi lọ́wọ́ níbi ibẹ̀. Ibi tó ti wá yọ bọ́rọ́ yẹn, ó wá padà lọ sí site tí a ti tì pa. Ó wá gba òkè roofing wọlé, ó wá lọ gbé bucket, ó wá fẹ́ lọ wẹ̀. Ibi tó ti pọnmi sílẹ̀ pé ó wá fẹ́ lọ change aṣọ, aṣọ tó wọ̀ sọ́yìn náà ló fẹ́ lọ change. Làwọn ènìyàn ṣe rí, wọ́n kàn mú wọ́n wá pè mí pé, ọ̀gá, ibo lẹ wà, ibo lẹ wà? Wọ́n ní pé àmú wà ní títì, pé èmi náà rí mi wàá mọ̀ pé ọ̀nà site ni ó ń lọ. Tá a ṣe mú lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Ó wá sọ statement pé à, kò ń ṣe ẹjọ́ mi, pé òun lòun rìn jáde fún ara. Mo ní pé kò ń ṣe pé òun rìn jáde, pé ọlá Ọlọ́run àti orúkọ tí ìyá ẹ̀ fẹ́ bà mí jẹ́ ni ó fi jáde o. Ibi tá a ti ń mú bọ̀ náà ní Ìbàdàn, ó tún fẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò, ó ń yọ ọ̀run síta. Onímọ́tò sọ pé, ah, kí ló dé? Mi bíkọ́ mi jẹ́ ká anybody mọ ìṣẹ̀lẹ̀. Onímọ́tò àwọn kí mo ṣe àṣẹ pé onímọ́tò nǹkan báyìí báyìí ló ṣe, ìjọba máa Monitor mo fi gíláàsì wo ta fi dé Ìbàdàn ṣàmúṣàmú dé bí báyìí. Gbà tí mo tún wá ní ọjọ́ Sunday yẹn, gbà tí mi débẹ̀ lọ́yọ̀ sí ọjọ́ Saturday, kò mọ̀ pé mi ti wà lára. Mo wá wo gbogbo nǹkan tá a ní nínú site because mo máa ń fídíò rẹ̀. Mo wá ti ń pé bandiwaya àti hammer tá a fi ń ṣiṣẹ́ ó ti dín. Mo wá pẹ́ tó nílé pé báyìí báyìí báyìí, ó lè jẹ́ àwọn olè ló wọ site o. Gbẹ́ni ó ṣàpárà fún mi pé rárá, pé èmi ṣáà ní kí wà lọ́wọ́ rẹ̀, pé báwọn lọ ṣe máa bàtí wọ́n á tẹ Blessing nínú, ó ṣàlọ́ gbé jáde nínú igbó tó gbé bandiwaya yẹn sí. Mo ní kí ló fẹ́ ṣe? Ó ní pé òun fẹ́ lọ tà á ni. Ó yìí wà ní ọwọ́ rẹ̀ níbà because ó gbé dání débi báyìí tí ọ̀rọ̀ ṣe
Ẹ ti sàfẹ́ band wire yẹn kọ́? Ok, ó wà ń bẹ̀ àbí? Ẹ tó wà lọ́dọ̀, ó wà lọ́dọ̀ rẹ̀. Ok. Ok, bá ń gbé sókè kí báyìí láti ó kán rí. Iṣẹ́ kí náà ṣe?
Iṣẹ́ POP là ń ṣe.
Ok, ṣé kí náà máa fi lè ṣe?
Àwọn la máa fi ń de range mọ́kè.
Ok. So ti mọ ṣẹ́ sá?
Rárá, kò tí ì mọṣẹ́.
Ọ wá ṣe tán láti mú padà lọ kọ́ṣẹ́ tó kù lọ́dọ̀ rẹ báyìí?
Ah, láéláé, kò lè kọ́ṣẹ́ tó kù lọ́dọ̀ mi. Mọ́mì ẹ̀ náà ló máa mú lọ síbòmí láti lè kọ́ṣẹ́ tó kù.
Ìpínyà dé láàrin.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ káalẹ́, madam. Yes ma. Bó o ní ara yín ṣe wá rí báyìí? Ẹ ráàyè kun àtíkè wà lónìí, powder wà lójú yín lónìí, kò sí ń jẹ níjó ní. Bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe rí fíìmù gbà tẹ́ rí ọmọ yín báyìí?
Kò dùn mọ́ mi nù o, torí kìí ṣe bó ṣe pò ń lè lélẹ̀.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Ìgbà tí ó dijọ́ Sunday, wọ́n dẹ̀ ní woman kan tí tọ́gẹ̀ bá ti travel, ọmọ kan náà wà nìbàdàn lẹ́ẹ̀kan lórúkọ ọmọ, wọ́n jọ fi wọ́n síbẹ̀. Tó bá ti wá bá wọn send owó, owó yẹn bá ti tán, yóò ní kí náà ń fowó ṣe. Wọ́n sáré pé ọmọ yẹn nígbà tó rí kí kò ìbàgbé àwọn ò lè jọ wọ̀ mọ́, lọ́ bá pè mí ǹjọ́ yẹn wípé òun ti fẹ́ mọ bọ̀ nìbàdàn tóun, ṣé kò mọ mú Blessing bọ̀? Mo ní ẹ má bẹ́ mi mú bọ̀, ẹ̀yin kẹ́ ẹ mú lọ. Ọ̀gá ẹ̀ tó mú lọ ńgbà ò bá ti bí ọ lọ dé, yóò wà mọ́mọ́ wá fún mi.
Ọ̀gá ẹ̀ tó mú lọ yóò wá mú wá fún mi.
Yóò pé yóò wà mú wá fún mi, pé yóò wà mú wá. Ọba sọ pé kémi send owó tí ọmọ yẹn ọmọ fi jẹun, pé torí òun fẹ́ kúrò ní ibẹ̀ ní ti tòun. Mo dẹ̀ ní kó send account number, mo dẹ̀ bá send owó. Ìgbà tó wá di wípé bọ́ọ̀ yẹn wá ló ń bọ̀ nìbàdàn, máa pè ọ̀gá. Mo níjọ́ wo lẹ ti kúrò ní Ìbẹ̀ní tẹ́ ẹ̀ dẹ̀ fi àwọn ọmọ sílẹ̀, ẹ̀ béèrè táwọn ọmọ ọ̀jẹ̀, ẹ̀ dẹ̀ lẹ bá wọn send owó? Tọ́ba ní òun bá wọn send owó, kò wọlé ni nǹkan kan, ọmọ bọ́yọ̀ ọmọ náà ń parọ́ bí kan ni kò tiẹ̀ yé òun. Òní ọmọ tó yẹ sáà fi ti Blessing tì, ó lóun ó kúrò ní ibi tẹ́ ẹ fà wọ́n sí o, ebi ń pa òun, òun ó pe àwọn èèyàn àwọn bó ń send owó tóun èèwọ̀ mọ́tò má bẹ́ẹ̀ mi mọ́ ọmọ tèmi wá. Lẹ́sìn tó wá sọ fún mi yí pé ọ̀dọ̀ woman tó yẹ tí wọ́n bá ra bàtà, tí bàtà bá já, ó wá fi nọ́mbà ẹni yẹn pè mí.
Bàbá Blessing kọ́?
Wọ́n wà, wọ́n kẹ́ra wá bíbá ìlànà.
Ẹran.
Wọ́n kẹ́ra wá sí bíbá ìlànà. Ẹ ṣe Bẹ́ẹ̀.
Wọ́n kẹ́ra wá. Ok, wọ́n wá. Ok.
Ẹsẹ̀ ń dùn wọ́n.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Gbọ̀ngàn ni wá.
Gbọ̀ngàn ni daddy ẹ̀ náà?
Bẹ́ẹ̀.
Fúnra yín sọ pé Blessing máa ń sá ṣáájú àkókò ìpó nírin ìyá ni Blessing.
Ọmọ rìnrìn àrè.
Orin àrè bíi kiri òkun.
Rìn àrè òní tó bá yìí sí lọ́ọ̀rẹ̀ báyìí, ibẹ̀ ni á lọ. Mi ò dẹ̀ fara mọ́ pé kó mọ rìnrìn àrè lọ́jọ́ ń sọ yìí pé Kó máa lọ sí ibi tí
Kọ́ máa bá wọn lọ. Pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó dàbí pé ẹ̀ ń sọ fún wa pé attitude ọ̀gá Blessing ló jẹ́ kí Blessing sá.
No, ṣe é dígbà yẹn, ó wá ní kí n sọ fún woman tí tó máa fi nọ́mbà pè mí pé tó bá ti dọ̀dọ̀ rẹ̀ pé kó flash wípé òun ó pè padà, pé kó rè mọ́ gbà tí ó bá jẹ níbẹ̀, pé after bóyá bíi 15
Mò ń wo time ta ní lálẹ́ yìí ni o, time wa kéré ju tá wà nílẹ̀ lọ.
Tó bá sáà fi mú dé nínú oṣù keje kan tó wá jọ padà lọ́nà oṣù kẹjọ.
Kéré tó wá ṣẹlẹ̀.
Eléyìí ò tó wá ṣẹlẹ̀. Gbàtọ̀ dẹ̀ ṣẹlẹ̀, olóòrọ̀ ọmọ mo lọ́lọ́run ò fún yín rí, mo dẹ̀ ń pè yín, mi ì dẹ̀ sọ fún bàbá ẹ̀.
Mami Blessing.
Sá.
Àti rí Blessing báyìí.
Ẹ̀hẹ̀.
Ń gbọ́dọ̀ ìdíjọ́ Sunday, wọ́n lọ Saturday, gbọ́dọ̀ ìdíjọ́ Sunday, wọ́n ní jẹ́ pé nọ́mbà woman tí wọ́n fi pè mí.
Mummy Blessing.
Sá.
Àti rí Blessing.
Ọlọ́run ti ṣe.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ̀yin náà ò fẹ́ kó padà sọ́dọ̀ ọ̀gá rẹ̀ mọ́?
Wọn èèyàn ti sọ wípé ibi tí mo ti ń ti mọ rí báyìí ni kó dúró sí.
Thank you. Ìwọ náà ò fẹ́ Blessing lọ́dọ̀ rẹ mọ́?
Rárá, mi ì fẹ́ lọ́dọ̀ mo dẹ̀ fẹ́ ní àgbègbè mi rárá mọ́, kó má lọ sọ fún àwọn tá a jọ ń ṣiṣẹ́ pé òun kò lọ́dọ̀ ọ̀gá òun because pé òun fẹ́ máa lọ máa bá wọn ṣiṣẹ́.
Kò sí tọkàn wọ pẹ̀lú ìyẹn, bí báwo ti wù mí mo lè fọmọ sí. Báyìí sí bóyá mo mọ̀ èèyàn mẹ́.
Mummy Blessing.
Sá.
You need a grateful heart. May God give you. Blessing.
Sá.
Sọ̀rọ̀ sí microphone o. Ẹ̀sẹ̀ ògbé ìbò.
Mi ò gbé ẹnu sí.
Ẹ̀sẹ̀ ògbé ìbò. Sọ̀rọ̀ sí kinní yẹn o. Èmi àná ọmọ kíyà rẹ̀ ò tún nà rí o. Blessing.
Sá.
Bó ló ṣe rè, kí ló ṣẹlẹ̀?
Njọ tọ́gà jáde, ẹni tí tèmi àti wàá jọ wà site, ó wá wá ń jọ yẹn pé ó jẹ́ pé ọ̀gá jẹun lóbi nǹkan, ó wá wá nítorí ẹ àwọn mẹ́ta gbogbo àwọn náà làjọ wà site jọ yẹn. Òun á sì lọ, ó dà pé ó tarin bí nǹkan wá kó nbẹ wá lọ, ó wá padà wá ń jọ Thursday, ó wá lọ mú, ó dà pé ó mú ATM ọ̀gá nínú ilé. Ó wá jẹ pé ó yẹ pé tí mo mọ PIN ọ̀gá máa yẹ pa, mo rí pé mo PIN ọ̀gá pé kí ló yẹ fi ṣe. Ó wá yẹ pé ó jẹ pé ọ̀gá jẹun lówó, pé òun á fẹ́ ju owó òun kò mẹ́ máa yẹ pé mo rí pé ọ̀gá ló jọ lówó, pé èmi ò mọ nípa ẹ̀yẹn. Ó wá sọ, ó jẹ pé òun fẹ́ gba 1,000, ó jẹ pé òun fẹ́ gba 1,000 bẹ́ẹ̀ kan ṣá. Nítorí mo wá yẹ pé tí n sọ fún un, wá yẹ pé tọ́gà bá ti fóònù lówó padà, mo máa transfer rẹ̀ fún padà. Mo máa lókè, mo wá, èmi wá yẹ pé tí mo ṣiṣẹ́ lọ, mo máa sọ PIN fún un, èmi á dúró, èmi ṣiṣẹ́ lọ́n tèmi. Nígbà tó wá padà wá, mo wá rí i pé owó tó gbà kì í ṣe 1,000 ló gbà, kì í ṣe 1,000 ló gbà àjọ náà. Mo wá rí i pé ṣe 1,000 ló ẹ̀.
Nínú àkáǹtì ọ̀gá rẹ ló sọ PIN fún èèyàn kan.
Ẹ̀, èmi wá sọ fún pa, mo rí pé ṣèbí 1,000 ló dá kókó fẹ́ gbà fún mi. Wá yẹ pé òun sì gba owó tó ń fẹ́ gbà tó wá fún mi lóyún sísá àjọ náà pé tí ń gbà. Mo rí pé kò sí nǹkan tí mi fẹ́ fowó rẹ̀ pé tó lọ dá owó lówó padà fún. Wá yẹ rán mi ní káàdì pé ṣe lọ bọ́n ra káàdì wa tí n tó dé ìwọ̀n àbá ń bẹ̀ mọ̀, ìwọ̀n àbá ní site mọ̀jọ́ yẹn. Kò pẹ́ ẹ̀ ní èmi máa mo á wá sọ, mo á wọ aṣọ mi, wá yẹ lọ̀gá á dé, mo á rọ̀gà ògùn òde mi fi sákùn site pé nítorí mọ̀ pé ọ̀gá mọ̀ pé mo sọ PIN fún ọjọ́ yẹn. Mo á lọ síbi tá a ti ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Blessing, kí ni binding wire yẹn?
Ẹ.
Kí ló fẹ́ lọ fi ṣe?
Níjọ́ tí mo lọ bẹ̀ pé mo fẹ́ lọ change aṣọ mi, níjọ́ náà mo gbé.
Kí ló fẹ́ fi ṣe?
Mo fi ṣe nǹkan.
Ọ̀fẹ́ pòun?
Lára o, mo lọ gbé pamọ́ síbi ẹ̀yìn kùlì site mo gbé sí.
Ọ̀fẹ́ sún jẹ. Kí ló fẹ́ fi binding wire tó gbé ṣe? Blessing, be careful, say the truth and let the devil be ashamed.
Ǹjẹ́ mo fẹ́ lọ tà fún àbíkú tẹ́lẹ̀ ni.
Kí ló dé tó fẹ́ lọ tà?
Christian.
Why? Blessing, mọ̀ yọ ọmọ burúkú. Èló náà ti yọ lákàntẹ̀?
20,900. Wọ́n dẹ̀ ta irin ní site 7,000. Gbogbo owó tí àwọn òbí ẹ̀ máa dá padà fún mi, 34,900. Tí wọ́n bá dẹ̀ dá padà fún mi.
No, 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 no. Gentleman, gentleman ni orí bó ṣe ń ṣe ni.
Ṣé mo lè sọ̀rọ̀
Ẹ à, ẹ̀yin lọ́kàn, ẹ̀yin lọ́kàn.
Ṣé ẹni tẹ́mi fẹ́ sọ mbẹ̀ ni pé bóyá jọ Saturday tó lọ, ẹni tó ń bá ṣiṣẹ́ tó tarin, ẹni yẹn pè mí, èmi ò mọ̀ pé bóyá tó tarin tàbí wọn ò jọ tarin. Ọwọ́ ni tí n bá fẹ́, òun náà lọ send nọ́mbà ẹni yẹn sí mi o, ní Destiny yẹn o, pé tí n bá fẹ́ gbóhùn ọmọ mi, pé kí n send ₦20,000.
Tó ló sọ bẹ́ẹ̀?
Ẹni tí ọ̀gá ẹ̀ tó gbà ṣiṣẹ́ tán jọ ta irin.
Òun àti Blessing jọ ta.
Tán jọ ta irin.
Ah, ah, Blessing.
Blessing náà ni. Ó wá ní kémi send 20,000. Mo lówó kí ni? Ó ní wàhálà ọ̀gá rẹ̀ pọ̀, bó ti sá lọ sẹ́kọ̀ọ́, wípé òun rè bá mi mú wá lẹ́kọ̀ọ́. Máa pé má nǹkan, ó wá ní kí n má sanwó mọ́gàn o, pé ọmọ ìpọ́njọ ń gbara wọn ṣiṣẹ́ ni o, pé mo ní bó tiẹ̀ lówó òun wà débi pé mi ò send 20,000, èmi ò lówó tí wọ́n tiẹ̀ send. Lẹ́ẹ̀kan tó mọ́ ọmọ lọ sí Benin, òun náà ni ó rè bá mọ́ ọmọ mi wá. Èmi ò lówó tèmi ó sì tèmi ó san ní Benin o.
Ṣé ètò ẹ̀ ń sọ yẹn ní tó ń sọ yìí ní 30 kí ló pé?
34,900.
Ṣé ẹ rẹ́dí láti 34,900 ẹ̀ fún un?
Ṣe rí Dàlájì yóò mú Destiny tán jọ mú nǹkan bá tiẹ̀ san, òun ló jẹ́ kí Destiny kọ́ mọ Blessing, òun lọ́jọ́ mú ọmọ ọ̀dẹ̀jọ́ fi hàn méjèèjì sí site ni, ọ̀dẹ̀jọ́ bá ní bẹ̀ ni.
Mi fi àwọn méjèèjì.
Kì í ṣe ọmọ ti tèmi nìkan lọ́ọ́ sọ fún wípé yóò san owó irin.
Excuse me. Excuse me. Excuse me. Mama.
Sá.
Destiny ọmọ PIN kí ló kọ tiẹ̀?
Lẹ́kan.
Lẹ́kan. Destiny ọmọ PIN ATM Lẹ́kan o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yín ló fún o.
Bẹ́ẹ̀ni.
It is criminal under the law. It is purely criminal. Ó tó àkókò tẹ́ ẹ̀ ní daṣọ bọmọ ìmọ̀ kẹ́ ẹ lè bá a jèrè ẹ̀, ẹ jèrè ẹ̀ láṣẹ Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ní fojú sunkún ẹ̀.
Àmín.
Ah! Ẹ tú sí hòhò báyìí kó lè bá a daṣọ bò yín o. Blessing ti ń di nǹkan mi o. Ṣé òun náà lọ sọ fún kọ́ lọ jírin gbé irin ìta ká mọ́ lọ́wọ́ yìí? Evidence lélẹ́yìí níbẹ̀ yẹn. Ó ti sọ̀rọ̀ báyìí pé òun fẹ́ lọ tà á. Ṣé Destiny ló ní ó gbé yẹn náà? Destiny ló ní kó yọ ATM card ẹ kó òun lọ́mọ PIN, òun ò fún Destiny PIN, ó dẹ̀ fún Destiny PIN. How do you want us to even believe that? Báwo lè ti fẹ́ ká gbàgbọ́ pé kì í sóhun gangan lọ́lọ́ gbowó òun tó parọ́ mọ́ Destiny, because Destiny is not here? Gẹ́gẹ́ bí abiyamọ màmá, sẹ́wọ̀n pọ́kùnrin náà, òun náà lóbi, òun náà níyà, àti gẹ́gẹ́ bí irú èèyàn tó rí Yọmí jẹ́, tí n bá sẹ̀yìn lálẹ́ yìí, ẹ foríjì mí o. Mo expect àwọn statement kan lẹ́nu yín bí ẹ̀bẹ̀. Ó yẹ kẹ́ ẹ bẹ̀ máa yí ni, torí pé ẹ fọmọ yín fún kọ́ba yín táyé rẹ̀ ṣe ni. Ẹ̀yin fúnra yín sì mọ̀ wípé ọmọ yín ń rìnrìn àrè kẹ́ ẹ tó fà á fún un. Ẹ wàá lè di gbogbo ẹrù tọmọ yín ń ṣe kẹ́ ẹ tó fà á fún lé òun lórí. Number one nìyẹn. Number two, ṣé ẹ mọ trauma tí ẹ ti ju ọkùnrin sínú ẹ̀ látàrí pé ọmọ ìsá wàhálà tí ọkùnrin ti wọ̀? Ó sáré wọ mọ́tò wá Ìbàdàn, ó tún wọ mọ́tò wá padà bẹ́ẹ̀ yẹn. Ẹ máa dúró àwọn tó ti rí máa yìí látàrí pé àwọn ọmọ ilé ìtọ́sá lọ fúnra rẹ̀. Àwa tún padà rí ó ti hàn máa yìí lè mọ̀ financially. Instead tí ẹ fi wá padà wá, tẹ́ wá pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀, má bínú torí Ọlọ́run, mo wò má máa san, ṣàánú mi. Ọmọ yìí pilẹ̀ ti di, ó ti ẹ ó hàn sí gbogbo ayé pé ó ti di ó ti ṣàìdá. Ṣùgbọ́n èyí náà tún wá ń sọ̀rọ̀ bíi pé ọ̀gá rẹ̀ lọ ṣàìdá. Tó bá jẹ́ mi ni mo wà nípò ọ̀gá rẹ̀, sẹ́mi ọ̀wà ni mo gbójú kúrò ńbẹ̀ níwọ̀n ìgbà tí ẹ̀yin gangan tẹ́ ẹ dé òbí rẹ̀, tẹ́yìn náà tún dá sọ́rọ̀ tẹ́ ń pọ́n lẹ́yìn rẹ̀. Àwọn òbí tí ìmọ̀ rántí ó kọ rẹ̀.
Lẹ́kọ̀ọ́.
Àwọn òbí tí lẹ́ẹ̀kan tán bá wà nílé nísìn, báwo náà ṣe fẹ́ máa feel? Orí ètò ìramọ̀ tí ń sọ ìjẹ́ ṣèjẹjọ ni.
Bẹ́ẹ̀ni.
Orí ètò ìramọ̀ tí ń sọ ń jẹjọ tá à ń sọ̀rọ̀ Jẹ̀bú lórí pọ́jẹ́ Jẹ̀bú. Orí ètò ìramọ̀ tí ń sọ tá a tún fi ṣeré, tá a tún sọ gbogbo ẹ̀ lórí ètò yìí mà ní ọ̀rọ̀ àwa mọ̀mọ́ ọ̀hún wá ọ wá hàn pé kọ́ ọmọ ọmọ ọ̀hún ọmọ nǹkan lọ́hàn lè mọ̀. Ẹ wá tún sọ bíi pé òun ni òtún ṣe ń tó dáa. Where is justice there? Mo ètò ìmí rò pé ṣe nìyẹn naturally, but bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ yẹn. Kí ni age ọmọ yìí? Kí ni, how old are you? Ọmọ ọdún mélòó ni ẹ?
17.
Ṣé bẹ́ẹ̀ ní 18 ni?
2006.
Two thousand and
It's 18 years lọ ni wọ́n pè fún mi ìgbà tó ń fẹ́ mú wá fún mi, because no, it's 17 years lọ pè fún mi because ó ti lọ ọdún 1 àti oṣù 6 lọ́dọ̀ mi.
A lè gbọ́ ọmọ ìgbọ́, a lè gbọ́ tó sọ gbọ́. Mami Blessing, police station ni Blessing ó sùn lálẹ́ yìí. Màá ràn bọ̀bọ́ yìí lọ́wọ́ àti Blessing mọ́lé. Tẹ́ ẹ̀ bá tètè sanwó rẹ̀, ìràn Blessing dagodi. I am telling you. Ṣé ìpẹ́ yìí lẹ gbé case wá? Tẹ́ ẹ̀ bá tètè sanwó bọ̀bọ́ yìí, ìràn Blessing dagodi. Tí bọ̀bọ́ yìí bá lóun ò ṣẹjọ́, ìní ń ṣẹjọ́. Tí bọ̀bọ́ yìí bá ní ìfilẹ̀, ń bá bọ̀bọ́ yìí jà. Lẹ́yìn kí tí ẹ̀ bá lè kówó ẹ̀ kalẹ̀ cash báyìí, lẹ́yìn kẹ́ ẹ bẹ́ẹ̀, kẹ́ ẹ ṣèwé ọjọ́ tẹ́ kówó ẹ̀ kalẹ̀, kẹ́ ẹ tún wá kọ ìwé apology, kẹ́ ẹ exonerate ẹ̀ pé kò mọ nǹkan kan o, ọmọ yín lọ́ọ́ ya ń tọ́yà o, kó wá lọ tọ́jú document yẹn. Àwọn tí wọ́n bá wá ń bá sọ̀rọ̀ páwọn rí lórí afẹ́fẹ́ lọ́jọ́ ọ̀la, kó wá máa present ìwé yẹn fún wọn. Are you telling me? That is my stand. Ẹ dìde, ìgbọ́rọ̀ lẹ́nu ẹ, ìdẹ̀gbọ́rọ̀ lẹ́nu tìyín náà. Tẹ́ ẹ bá ready apology yẹn publicly báyìí lórí rédíò báyìí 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 lẹ́ẹ̀ ti sọ, mo rí ẹ rí láyé.
Rárá sà.
Tẹ́ ẹ bá lè sọ lórí rédíò báyìí kí gbogbo ayé ọmọ kán bẹ̀rẹ̀ sí ní rí i pé èèyàn rẹ ni o, òun kọ́ ló ṣe ń tẹ́ ẹ ló ṣe o. Lẹ́yìn yẹn á tún wá ṣe ìwé, ẹ ṣèwé bẹ́ẹ̀ ṣe sanwó, ẹ dẹ̀ ṣe àwọn tí ọba yìí kọ́ wà níbí, ẹ dẹ̀ ṣèwé pé Kí wọ́n má bínú o, kọ́ má bínú o, kò fi nǹkan kan sọ ọmọ yín o. Tẹ́ ẹ̀ bá ti ready, khalas, á lọ yanjú gbogbo ẹ̀ police station. Ẹ dìde.
Ìyàwó mi tí mo fẹ́ tó bímọ fún mi, ó ti kọ́ ọmọ mi láti bí ọdún 10 tí n tí ì lọ sí ọmọ yẹn.
Ọmọ yín.
Ó kó lọ sílé ọkọ mi, gbogbo gbìyànjú mi ì tí ì rìn kan adé lọ sílé ìyá rẹ̀ láti lọ béèrè gẹ́gẹ́ bí òbí bọ̀. Èsì tí ìyá rẹ̀ fọ́njọ́ yẹn kò jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ ṣe. So ìyá ọmọ ń sọ fún ìyá tó bí ọmọ ń gán sọ pé táyẹ́ pé òun ò bímọ mi láyé, táyẹ́ pé òun nìkan ló ń bá bí, òun ò lè sọ pé òun bímọ. Sẹ́nu tí ìyá ẹ̀ fi fọ irú èsì yẹn, ṣùgbọ́n sáà kó mbẹ́ ìjọ yẹn.
Bó ló ṣe wá ṣe irú mistake yẹn? Ọmọ mélòó wọn kó lọ?
Méjì.
Kí ni èjì àwọn ọmọ yẹn gbà wọn kó wọn lọ?
Ọ̀kan wà 8, ọ̀kan wà níbi 5 years.
Ìkan wọn jẹ́ 8, ìkan wọn jẹ́ 5.
Bẹ́ẹ̀.
Sóbìnrin làwọn méjèèjì?
Obìnrin ni wọ́n.
Ẹ̀ ń tẹ́ fi jẹ́ wọn kún ẹ lọ́nu. Ẹ jẹ́wọ́.
Ọ̀rọ̀ pọ̀ mi, aláàjì.
Ọ̀rọ̀ sì pọ̀.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n ká má pọ̀ ní lọ́rọ̀. So ìsọpákó wọn àlè wa ká mọ́nu ilé ni.
Àlè wa ka mọ́nú ilé.
Tẹ bá dá láàmú yó nísọpákó, kò sẹ́ni tí ò mọ̀ ẹ́ sùn yẹn.
Ah, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi. Àlè wa ká ìyàwó yín mọ́lé ní ló ṣokùnfà bí ìyàwó yín ṣe kúrò nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá fààyè gbà kó kó ọmọ tí yín tó jẹ́ obìnrin lọ. Iṣẹ́ kílẹ̀ ní ọkọ?
Aláàjì, kò sójú mi kó ọmọ kúrò nílé.
Ah, ẹ wá kàn lásìkò yẹn.
Mi ò rí.
Ah, ọmọ tí yín lẹ́tẹ̀ kọ́kọ́ kó kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ kọ́kọ́ kó ọmọ yín jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́.
So
Ilé ẹjọ́ kẹjọ́ tá a bá wá lọ, ẹjọ́ náà lẹ́wàá rò pé kì í ṣe pé ẹ fẹ́ gbọmọ o, ṣùgbọ́n ẹ fẹ́ kó kọ́ ọmọ níṣẹ́ burúkú tó ń ṣe. Kó ọmọ lè mọ̀ wà lọ́dọ̀ yín, ó lè mọ̀ wà lọ́dọ̀ rẹ̀. Ìjọba wà pé ókè o, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ, neutral ground lélẹ́yìí, òbí tó bá fẹ́ rọ ọmọ kọ́ lọ́mọ wò ń bẹ̀. Ah.
So kí
Fẹ́ ẹ lè tọ́ wá ka mọ́nu ló mọ̀.
Ah, ọkùnrin ìsọpákó kan ni, ó sì tuntun kú omi ẹ̀ tún lọ fẹ́ lómi.
Ṣé ń gbà tó padà kúrò lọ́dọ̀ yín, ọ̀dọ́ ọkùnrin náà lọ́lọ́?
Ọ̀rọ̀ ọkùnrin, ó ti bímọ fún, ó ti kú omi ẹ̀.
Ó bímọ fún.
Ó ti kú omi ẹ̀.
Ìsọpákó lẹ́yìn náà sì wà.
Ìsọpákó mọ́ wa.
Ẹ sì ríra yín.
Sọkùnrin ẹ̀ kò sí sọpákó mọ́ báyìí o. Wọ́n á lọ bá àwọn tó jọ̀gà tó kọ́ ẹnìyẹn ń sẹ́.
Ànígbà tí yín ìyàwó yín lálẹ́ tẹ́ ka mọ́nu lé, ẹ ríra yín.
Èmi àti òríra.
Afẹ́nilóbìn ò fojú re wo ni o.
Kò sí sọpákó mọ́ báyìí.
Ẹ wá tí ẹ rí traces ibi tó wà báyìí?
Aláàjì, Ìbàdàn pọ̀ o.
Ìbàdàn pọ̀ o.
Ah, Ìbàdàn pọ̀ o.
Ìbàdàn pọ̀, ayé ní Ìbàdàn. Ṣé ẹ ní fọ́tò ẹ̀?
Mi ní fọ́tò rẹ̀.
Chai! Kí lorúkọ rẹ̀?
Àwọn ẹ̀ máa ń pè Dásọ́lá, àmì gangan ní sọ́ọ̀nì tó jẹ́.
Ó ń jẹ́ Aminat.
Ẹ̀ ń jẹ́ Dásọ́lá.
Ó tún jẹ́ Dásọ́lá. Ẹ tún fi nǹkan míì júwe rẹ̀ táwọn yóò fi mọ Aminat àti Dásọ́lá ìta sọ.
Dásọ́lá. Dásọ́lá, wọ́n máa ń sábà tẹ̀lé mọ́ lára jù.
Ẹ kí wọ́n lè mọ Dásọ́lá.
Ìyá Islamia.
Ìyá Islamia. Dásọ́lá, ìyá Islamia.
Ó ti tè lóbódìjà rí dáadáa.
Ọ̀tá èlò rí ní Bódìjà.
Bódìjà, bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n máa ń pè ń bẹ̀ ńgbà náà?
Ìyá Ìsìlá.
Ìyá Ìsìlá.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ń tèlò ń Bódìjà.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó ṣàṣemọ́ṣe ni òjò tèlò ń Bódìjà mọ́.
Bẹ́ẹ̀ ló ṣe kó Bódìjà.
Ló ṣe kúrò ń Bódìjà. Ìtìjú ni òjò orí èlò tá ń Bódìjà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó yọ onípákó kan lálẹ́ tẹ́ ká mọ́nú ilé.
Bẹ́ẹ̀ ni.
Ṣúgà ajá. Lẹ́yìn ìyẹn, ẹ já júwe àwọn òbí ẹ̀ kan mọ tá à ń sọ, torí inú ẹ̀ ń tọ́ mọ́, ó lè mọ rí kọ́ mọ́ mọ̀ pé ń wá.
Mo ti wá, wọ́n ti mú lẹ́tà lọ sí ọ̀dọ̀ ẹ̀ ní yànà ṣọ́ọ̀ṣì.
Ọ̀dọ́ gángan.
Lọ́dọ̀ ìyá rẹ̀.
Ọ̀ tí ìyá tó ní tó ń bá bí mi tó ní tó ọ̀bà tó wá tó nìkan ló ń bí olówó.
Àwọn tó jẹ́ bí ẹ̀.
Ó lè dáa fún ìyá kí ìyá sọ báwọn. Ó dáa fún ìyá, ṣé ó lè dáa sí ìyá Dásọ́lá? Sọ lè dáa sí ìyá rẹ̀ kí ìyá rẹ̀ sọ báwọn? Bóyá ìbànújẹ́ ìwà tí ń wù yẹn bàyà rẹ̀ nú jẹ́. Ó yá, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀.
Ẹgbẹ́ ẹ̀ tí mo mọ̀ tó tajọ ọmọ ìyá Ekimat, Èkó lòún wà.
Ah, ṣúgà já, Èkó ló ń tún wà.
Òun ni wọ́n máa ń pè tó máa fi ń kọ̀nẹ́ẹ̀tì ọkọ tí tó wà nílé ẹ̀.
Oh God.
So wọ́n pe ọkùnrin lágídígbò, ó ń jẹ́ kó yé pé ìyàwó òun ò lè wá sí Àgídìgbò. So oúnjẹ tí wọ́n á pè lé Láńsílé, ó tẹ̀lé wá sí Láńsílé ńjọ́ náà.
Ó ti ìyàwó yìí ti wá sáré sílé.
Ó ti lọ wá sálẹ́sílé.
Ìyàwó yìí wá sáré sílé.
Àtọkọ tuntun tí míì tó fẹ́.
Ẹ kí ló wá lọ ṣẹlẹ̀ tí yóò fi jẹ́
Wọ́n ti ó ti ṣàgrímẹ̀tì pé wọ́n ní kó kọ́ ọmọ wá ní agreement tí wọ́n ṣe fún un. Sojọ́ tó wá dá tí wọ́n ní kó kọ́ ọmọ wá, so ó ti yọ sí mi kúrò nínú fóònù òkú orí pèmí látìgbà yẹn.
Ah. Ah. Nígbà tó ti wá yẹn, ah. Oh. Oh.
Tó lè ṣe wá ṣiṣẹ́ báyìí o, ẹ̀yin sáré sílé sẹ́kítírì tákùlà ajísunwọ̀n, èèyàn ti yọjú, òye kọ́rọ̀ yẹn ó yanjú. Àbọ̀kọ tó tẹ̀lé wá ló ń lọ ọmọ tiyín ni.
Kò lóòrùn lọ́mọ o.
Ìkéde kò kí ni máa ń sàwọn obìnrin míì náà? Ṣé yóò pọ̀ ní bàbá òun náà ní ìyá lọ́la ni? Èwo làbúrò mọ́ ní access sọmọ ẹni Dásọ́lá àbí?
Bẹ́ẹ̀ni.
Ìyá àsìlá.
Ìyá Àsìlá.
Eléèlò ń Bódìjà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti kúrò ńbẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
A pè yín, ẹ sì yọjú sísá ní sílé, ẹ yọjú sórí Yọmi o, ẹ yọjú kí n rí yín. Ẹ wá sọ pé irọ́ ni bàbá yìí pa lọ́ba tán. Ẹ yọjú, ẹ dìde.
Ẹ káalẹ́ sà.
50-50 ní òbí ètò wa kan tí ń bọ̀ lọ́nà, give and take. Mo ní ẹ̀ka alẹ́ mà, ẹ̀yin náà lẹ́yìn mi náà yá ẹ̀ka alẹ́ mà, àjọ ká alẹ́ mà ní kò sí wàhálà mi ìbínú mọ̀kànlá yín létí pé sáà lèmi ni. Ókè mà.
Ẹ sà, ẹjọ́ bàbá ọmọ mi ni mo mú wá síbí báyìí.
Ẹ ti lọ́kọ mi ni?
Rárá sà o.
Ó yẹ sọ pé ẹjọ́ ọkọ yín lẹ mú wa.
Ẹjọ́ ọkọ mi mo mú wá. Mo ti kúrò lọ́dẹ̀ láti going to 2 years.
2 years.
Tí mo ti ń tọ́jú ọmọ yẹn.
So ti fẹ́ lómi ni?
Mi ì mọ bóyá ó ti fẹ́ lòmí. Mo ń take care ọmọ yẹn, mi ò dẹ̀ disturb ẹ̀ bóyá kó fún mi lówó tọ́jú ẹ̀. So bó ṣe dé ní àárọ̀ ọjọ́ Monday, mo ti múra school fún àwọn ọmọ yẹn. Bí mo ṣe mú dání tí Ọmọ kan náà ni.
Ọmọ méjì ni?
Mo mú dání.
Àwọn ọmọ lẹ́pẹ́.
Mo mú dání, mo wá ń lọ. Látẹ̀yìn ni mo kàn rí tó já ọmọ Ó kàn ju ọmọ yẹn sínú mọ́rúwá ni.
Ó já ọmọ gbà lọ́wọ́ yín. Ọmọ ọdún mélòó?
He's going to 7 years now. Bó ṣe sọ sínú mọ́rúwá, mo kàn ní sátẹ̀lé ní, ó kàn yọ àáké jáde nínú mọ́rúwá ni. Ó lóun máa ṣá mi ní títì Ògbèrè Mọ́rádéyọ̀ láàárọ̀ Monday, bí nǹkan bí after 7, gbogbo bẹ́ẹ̀ sì máa ń dá pé ọmọ ń lọ school, mo tètè máa ń kúrò nílé. Bó ṣe yọ àáké yẹn báyìí tó ní kò ń ṣá gbogbo yẹn, àwọn tó wá jáde pé, "Ah, sọ́sẹ́yìn sọ́sẹ́yìn, má jẹ́ kó ṣá ẹ," torí mọ́kànjẹ́ ni àáké ọwọ́ ẹ̀ yẹn. Látijọ́ Monday ń sin, mi ò mọ ibi tó mọ̀ mọ́ lọ. Ìgbà tí mo dé bí Monday, wọ́n pe nọ́mbẹ̀, ó pick ẹ̀. Nígbà tó pick ẹ̀, ó sọ pé òun bọ̀. Nígbà ó di bí nǹkan bí around to 4, ó wọ́ fóònù ẹ̀.
Fóònù kú. Ok, ta ló ń tà ń sọ yìí?
Afeez Raji. Ó ń ta ìlú ẹran ní gẹ́gẹ́ tẹ́lẹ̀, pọ̀ tó ti kú òun bẹ́ẹ̀ nígbà tán ti fi no cash yẹn ni ò ti ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀ yẹn.
Iṣẹ́ kí ni ń ṣe? Tí ò ti lówó lọ.
Mi ò wá mọ movement ẹ̀ mọ́. Ó dẹ̀ máa ń sọ pé òun tóun bá rógun owó òun á ṣe. Ó dẹ̀ máa ń lépa ẹ̀mí mi, gbogbo àwọn tó bá súnmọ́ mi pé mo ti kúrò lọ́dọ̀ wọn máa ń lépa mi gan.
Tó ní.
Fọ́tò ẹ̀ mo ti
Ẹ tó bá mọ ọkùnrin tẹ̀ ń wò yìí, Afeez Raji ló kọ rẹ̀. Ntí ìyá ọmọ rẹ̀ àké.
Bẹ́ẹ̀ sà, ó yọ ọ́ náà máa fi gún mi pé tí n bá súnmọ́.
Torí àké tẹ́ ẹ sọ, bàbá ọmọ yín lèmi náà ó pè ní tí mo sọ lẹ́ẹ̀kan pọ́kàn, mo withdraw rẹ̀ torí àké.
Wàláì.
Àké as in axe.
Bẹ́ẹ̀ sà.
Àkẹ́ Haúsá.
Axe.
Yes sir.
Axe.
Yes sir.
Àké.
Bẹ́ẹ̀ sà.
Afeez Raji, gbogbo ẹni ọba mà Afeez Raji tí ń tàrú ẹran gẹ́gẹ́ tẹ́lẹ̀, ojú rẹ̀ lẹ́ ń wò yẹn o. Afeez Raji ọmọ Nàìjíríà, ẹ bá mi ṣí ààrẹ, ẹ bá mi sọ fún Afeez Raji wípé Oríyọmí ń retí ẹ, Oríyọmí fẹ́ rí Oríyọmí Hamzat, mo fẹ́ rí Afeez Raji. Ọmọ Nàìjíríà, wọ́n ní rí ọ o, wọ́n ní pé obìnrin parọ́ mọ́, a sì lè faramọ́, àlè gbà kó parọ́ mọ́. Afeez Raji o, Afeez Raji, Afeez Raji o, ọmọ Nàìjíríà ń retí ẹ lágídìgbò, ẹ dìde. Bàbá, ẹ̀ka alẹ́ sà.
Ẹ kalẹ́ o.
Ẹ sà, á rí yín o. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, èyí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí lágbára o, ọlágbára o, ọlágbára, Ọlọ́run gbọ́, lágbára, àfi kẹ́ ẹ gbọ́. Bàbá, ẹ bá ń farabalẹ̀ ṣàlàyé kíní ọ̀hún bó ṣe jẹ́ gan-an, ẹ bá ń ṣàlàyé.
Ẹ dákun, mọ ẹsẹ̀ sí operation ojú mi ni. Wọ́n dẹ̀ ní àmọ́ máa wò ná.
Ẹ mọ̀ sí.
Ẹ máa sọ báyìí.
Ẹ mọ̀ yọ gíláàsì sí oyin la fẹ́ gbọ́, ẹ mọ̀ sọ́ bá ń ẹ kàn máa súnmọ́ kíní dáadáa, kẹ́ bá ń sọ sókè káwọn èèyàn lè gbọ́.
Ní àdúgbò wa ní Odò Ọba ní ẹ̀gbẹ́ Yéjídé, opposite Born Again Church, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tá a jọ wà láti 1971 tá a jọ ń gbé Èkó lòun wà ló ti ń ṣiṣẹ́ tiẹ̀.
So wọ́n wá sọ fún pé brọ́dà rẹ̀ ó ṣaláìsí, brọ́dà rẹ̀ ìdẹ́rẹ́ ó ti wà stroke láti bí ọdún 2. So dídé tó wá dé, èmi ti ṣáájú rẹ̀ débẹ̀, èmi ti ṣáájú rẹ̀ dé odò ọba yẹn wípé ọ̀rẹ́ mi, ah ah, bóun bọ̀dà Tájù Aṣírù ṣe lè kú báwọn, irú ikú wo lọ pa wọ́n? Wọ́n sá ni wọ́n kú. Mo sá ti ṣáájú ọ̀rẹ́ mi débẹ̀, èmi ti débẹ̀ láti nǹkan bíi tó 10. Ọ̀rẹ́ mi Èkó ló ń gbé, Èkó ni ó ti ń ṣe òwò tiẹ̀ tó ti ń ṣe. So dídé tó sáàdé, mo sáàdò lẹ́nu ọ̀nà pé tó bá ti dé, bí gbogbo àwọn bó ṣe dé táwọn èèyàn pé aláàjì ẹ̀ káàbọ̀, ọlásìgbò máa wọlé, músíbà máa wọlé. Èmi ẹ̀ lábásábá ní bóun bó ló ṣe á jẹ́? Ó lóun sì wálé níjàrún. Mo ní kí ló wá ṣe, ọ wá ṣe lé jàrún lọ́dọọdọ ọ̀dà sáà àjẹ wọlé ó dí bọ̀dà Tájù Aṣírù náà.
Bó ṣẹlẹ̀ ni bàbá ń sọ bẹ́ẹ̀ lẹ́hìn, ó ti wà lójú wòran wa o, ó ti wà ní Àgídìgbò 88.7 FM. Ẹ lè máa wo ohun tó ṣẹlẹ̀ tí bàbá ń sọ bẹ́ẹ̀ báyẹn.
Lábá wo mo bá ọya wọlé mùsùlùmá o, ó sì ti lọ. Aláàjì là ń pè lásìgbò, ṣùgbọ́n àjọ wà láti 71 ni, àjọṣe kékeré, àjọ jáde ńlẹ̀wé ni. Mo ní ẹ wá wo bọ̀dà Tájù bò lẹ ti ṣe. Ó ní kò yé iná, ó lóun wá ń jarun, ó ní kó do owó oúnjẹ wọn, ó lóun máa fún ọ bóyá ọ̀sẹ̀ méjì méjì ní 10 10,000, ó lóun ò fún yàwó ní owó ti bírọ́dà òun, ó lóun ó lọ bá wọn máa ń yàrá kejì, òun ò fún ọ ní tiwọn. Ó ń ṣàdédé ni wọ́n sọ fún ní nǹkan bí oṣù 2 sẹ́yìn, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wípé tóun bá ti ń wálé o látẹ̀kọ́, kóun mọ̀ máa fún ìyàwó òun ní owó oúnjẹ tóun mọ́. Ó lóun wá rò pé bóyá ó ń torí pé ẹnìkan wá gbé sí ilé tí láwọn ti ń bẹ́ẹ̀ nu ilé sọ fóun wípé 10 10,000 tó ń fi lẹ̀ wọn o, tó bá di bí ijọ́ kẹta tó ń bá lọ àbíjọ́ kẹrin, ńṣe ni wọ́n sọ fóun wípé owó ti tán, tíyàwó bá ti ná 2,000 bẹ́ẹ̀. Ẹni tó sì ní stroke, kí ló ń jẹ? Tó bá jẹ́ má tó oògùn ni iye tí wọ́n bá pè wọ́n ó fún wọn pé kí wọ́n ó lò. Ṣùgbọ́n ẹni tó bá ti wà ní stroke ń ti mọ̀ pé Ọlọ́run ló tún lè dá padà. Gbọ́n sáà ti mọ̀ pé gbogbo ọgbọ́n ibi tí ó láǹdì sínú. Ṣùgbọ́n ó nígbà tó ń wá wá níjọ́ Thursday tó lọ yẹn, ó lóun bóun ṣe wá wo brọ́dà òun, ó lóun wá sọ pé owó oúnjẹ yín, ṣé kóun ò kó fún yín? Ó lọ pé kóun kó fún ìyàwó, lọ pé bá ń kó nǹkan mi. Ó ní fúnra brọ́dà wa yẹn ló gba owó yẹn pé bá ń kówó òun, ó ní owó ń sá wà lọ́wọ́ wọn. Ó lọ wá yà lẹ́nu bí wọ́n ti ṣàdédé pé ń wípé wọ́n kú ní alẹ́ àná láago 8. Mo ló yè mí náà lẹ́ mí fẹ́ máa múra ṣọ́ọ̀pù ni. Mo ní ṣùgbọ́n nígbà tí sọ bá ń fún mi, ìwọ tó wà lẹ́kọ̀ọ́, àfi kí n ṣáájú ẹ̀ débẹ̀. Èmi ṣáà ti wà bẹ́ẹ̀ ní nǹkan bíi tó 10, nígbà tó ń wò dé, ó dé nǹkan bíi tó 11. Mo ṣáàdó síta, àwọn èèyàn ṣáà ń ké. Mo níbo wọn wà wà nulẹ̀. Mo yọjú sí ìyá wa àgbà, ìyá bó o ní kí ló bó o ló ṣe àṣejẹ́ ní bá ń ṣe sídìí ní mo ní ta nu. Mo ní Smaila nù. Ah, wọ́n bá ní o ṣe ń wo àwọn bá ń ṣe rí inú o. Mo ní mùsùlùmí náà fẹ́ẹ́ Ohun tó wá ṣẹlẹ̀ wá ní pé bí mọ́sáàjì jáde síta ní mùsùlùmí bá dé, Alhaji mùsùlùmí bá dé, lọ́ba wọnú ilé, lábàjọ wọnú ilé ti bọ̀dà Tájù Aṣírù Tó jáde láyé.
Bàbá, kí ló wá ṣẹlẹ̀? tó jáde láyé.
Lábá sí ojú wọn, wọ́n ṣàgbéyọ̀ lé wọn láyé bá sí ojú wọn. Mùsùlùmí ní asuma kọ̀mọ̀sójú ń bẹ̀. Mo ní bóyá ó jìn inú ni. Ó ní nǹkan ṣe ọ́, kí ló jìn inú ọ wá sí òwú ojú wọn. Ńgbà tá a rí ojú tá a sì ojú wọn báyìí, kò sí ojú ń bẹ̀ rárá. Ọ lọ ní fo lọ́wọ́ apá bíi microphone tí mo gbé lọ́yìí, àti ẹ̀rí jọlọjọlọ, àrí kíní kankan.
Wọ́n ti fa ojú wọn yọ.
Wọ́n ti fa yọ. Ó ní fàlà má ti fa ojú yọ, ojú wo wọ́n fa yọ. Mọ́ láwọn wo wọn, mo ń ta ló wá lè fa sí dárú eléyìí wò ó. Mo níyàwó wọn kọ́, ó ní wọn bẹ́ẹ̀ tà. Mú ní ẹ pé wọlé. Ìmí àti pé wọlé lọ́rẹ́ ń bá ń bi léèrè wípé kí ló mú, kí ló rí tó ṣẹlẹ̀, kí ló mú bọ̀ dáhùn lójú? Ó lóun ò mọ nǹkan kan tó mọ lójú. Ó mọ nǹkan kan tó mọ lójú bíi ti bó ṣé nǹkan ọmọ sí ọ lèmi àbá ní ọmọ nǹkan tó àlejò owó lẹ́gbà látago 8 alẹ́ àná tí wọ́n kú. Ó láwọn ọ̀gbà àlejò kankan, òun ló ń dúró tì wọ́n gbogbo ìgbà tára wọn ọ̀yá. Ta ló ń dúró tì wọ́n, tó ń gbóúnjẹ wọn, tó ń ṣe gbogbo ẹ̀? Ó lóun lòun ṣe é. Nígbà tí wọ́n ti wá dákẹ́ láago 8 lálẹ́ àná, Ta ló wà pẹ̀lú wọn?
Ta ló wà pẹ̀lú wọn?
Ó lòun náà ni. Sọ ọmọ nǹkan tó ń sọ, ìwọ ló ń ṣe wèrè ni àbí wèrè ní sọ mi sọ bá lójú ọ̀rẹ́ mi.
Nìkan náà méjì.
Lọ́ba ní ọ̀dà kò burú. Báwọn èèyàn ṣe rọ́wọ́ lónìí, ee ò ní lọ o, O ò ní lọ o, àwọn ọ̀fà ọ̀ya ni, àwọn ọ̀pá ni, àwọn òṣègbà ni, Oríyọmí làwọn lọ àti Flash FM. Mo ń tọ́sẹ̀lẹ̀ ń bẹ̀ ni pé Musbau Alhaji ọmọ ẹgbẹ́ Oríyọmí lèmi ní pópó lọ́dọ̀ alájà wa tó jẹ́ ọ̀gá wa tó rọjà yé. Mo ní ṣé kí n pẹ́ àbí má pé? Ó ní kò sí problem, ó ní tó bá ti ṣe ó ló ti yá, ká carry on. Mo ń torí pé nǹkan irú nǹkan báyìí yóò jẹ́ nǹkan tó pé ládùúgbò odò ọba, òun kálukú ó ṣe mọ bí ó ti máa ṣe tí wọ́n bá tọ̀ sọ pé èèyàn kú, òun kálukú ó lè lọ ọmọ.
Wọ́n ti yọ bàbá tó kú lójú lọ.
Wọ́n ti yọ wọ́n lójú lọ.
Ìyàwó wọn sì sùn tì wọ́n.
Ó jẹ́ gbogbo ọjọ́ tí àwọn ló ń tọ́jú wọn.
Ibi ẹ gbé wọn sí, ibẹ̀ ìyàwó wọn wà níjọ́ kejì.
Bẹ́ẹ̀ ni, títí tá a fi dé.
Ó sì lóun ọmọ bí ojú bàbá ṣe yọ lọ.
Kan pẹ̀ làwọn ẹ̀ bá láwọn ọ̀fà yọ, mo bá ní.
Ẹyọ kan wọ́n yọ.
Ẹyọ kan wọ́n yọ, tọwọ́ tó wọ́n yọ, wọ́n wá fi òwú dí òwú fẹ́ tó wo ní ₦50 ṣàkàtù. So wọ́n ṣàfà ojú yẹn yọ. Mo bá ní ọ̀rẹ́ mi wá, mo wà ní ọmọ ẹgbẹ́ Àgídìgbò báyìí báyìí báyìí, ṣe ká gbé gbèsè. Ẹsẹ̀kẹsẹ̀ mo ti pe dúró jáde.
Bàbá, bàbá, ìyàtọ̀ yọjú ń kọ́ báyìí.
Ṣé ìyá? Ṣé ìyàwó? Ń bẹ́nu lé.
Ọmọ mélòó ló bí fún bàbá tí wọ́n yọjú ẹ̀?
Ẹyọ kan.
Ọmọ ń tọ́ ọmọ ọdún mélòó?
Ọmọ ń tọ́ ọmọ ọdún 3 àbí 4.
Ẹ lérí lórí Facebook o, ẹ̀yin tẹ́ wà ní kọ́kọ́rọ́ alátẹ WhatsApp group, àmọ́ bá ṣe send ẹ̀ sí gan, ẹ̀ ní sùn bẹ́ẹ̀ bá rí i. Ayé o, bàbá, wọ́n mọ̀ yọ ojú ni.
Aláàjì, wọ́n yọ, wọ́n yọ ni. Àpẹẹrẹ tá a kàn rí ni wípé arígbé tí à ń bá jẹ sáré ṣe nǹkan báyìí, á mọ̀ á wá rí i pé èèrà sáà ń kun ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn báyìí lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀rì, èèrà sáà ńlá bí atẹ́ wọn sí pẹ̀lú aṣọ tí wọ́n gbé yọ̀lẹ́ lórí, èèrà sáà ń kún wọn. Ńgbà lẹ̀ wá mọ́ bó lajà táwọn obìnrin wa sọ pé àwọn sáfà obìnrin ya ní ẹ má fà ya o, mo ń lórí yọ, mo fẹ́ lórí yọ mí báyìí. Mo kàn pé alájà ni kóòdílétọ̀ wa báyìí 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 báyìí, ó ń ṣẹlẹ̀ o. Ah, wọ́n làwọn wà lórí ọ̀kadà, wọ́n wà lórí ọ̀kadà, wọ́n làwọn ń bọ̀, àwọn ń bọ̀, ń bò ń bẹ̀. Mo ní wà dúró dè yín lẹ́nu géètì Yéjídé. Bàṣà sì jọ lọ sí ibẹ̀ nu. Wọ́n sá gbọ́rọ̀ lẹ́nu ìyàwó, wọ́n gbọ́rọ̀ lẹ́nu ìyá wa àgbà tí ń bẹ́ ń lé ìyá bọ̀dá tájù tọ́sà láti àṣírí.
Ọ̀yá, ẹja gbọ́rọ̀ wọn, ẹja gbọ́rọ̀ tí yàtọ̀ tó sùn tí òkú tí àbí ó sùn lọ ni wọ́n fi yọ.
Ṣé ẹ̀gbẹ́ tó ti kú kò lè mọ nǹkan kan mọ́?
Àdúgbò bóyá ìyá sùn lọ ni òfin mọ àwọn tó wá yọjú ọkọ wọn.
Ṣé ìyàwó wọn? Ah, ló lóun ọmọ nǹkan kan.
Ẹja gbọ́n tí ó sọ.
Àlejò tó tiẹ̀ tó ń tó tún sọ wípé àwọn eku ní sì rìn kọjá àbẹ́kú lọ́wọ́ ayọ̀. Mo ní eku wèrè wo ní ọ̀yọ́ ojú.
Ní ẹni tó kú yìí, àárẹ̀ tí ń ṣe tipẹ́ fún bí ọdún 3. So ní ìjẹfà mo sì wá síbàdàn tí mo wá fún wa lówó látẹ̀kọ́ àti màmá tó bí wọn tọ́jọ́ bí àpapọ̀. Fúnra mi mo kówó fún wọn tí wọ́n ṣẹ́wọ́ gbà, wọ́n ń jẹun lọ́wọ́ gbà náà ní bọ́tọ̀ èmi náà ṣàkíyèsí, ah, ara wọn ti ń gbọ̀n. Ah, Ọlọ́run wẹ́ bóyá títí ìparí oṣù Ọlọ́run tó ṣe dá ẹ̀mí wọn sí. Lánàá bóyá mò ń jẹun lọ́wọ́ ní lálẹ́ àná lálàjà mi ní àbúrò wa pé wá pé yes, ọ̀dà ti dákẹ́ o. Ah, but nítorí pé mo ti ṣàkíyèsí yẹn ní jẹfà, ok, tó bá dàrú à ń bọ̀ wá. So akínú tán láàárọ̀ by 7 àti bọ́sọ̀ náà tó bá tá a débi ní bóyá bíi around 10, àwọn wò pé ah, ok, ẹ̀gbọ́n mi jí mo wọ́n, mo sì sí ojú báyìí, mo ní ah, something is wrong. Màá ṣe bend down na ojú kan wà missing now. Ah, ẹ̀yin èèyàn tí ẹ rí pé nǹkan ṣẹlẹ̀ ń bí báyìí ni tí mo ti mú ìgbẹ́kúta nìyẹn.
Àwọn mélòó náà ń gbé inú ilé wọn?
Màmá mi ń gbé níbí, wọ́n ń sùn níbí. Àbúrò wa pátápátá ó ń sùn nísàlẹ̀ lọ́ọ̀kan ní yàrá tó wà lọ́wọ́. Tẹ́nàtì kan wà bẹ́ẹ̀, wọ́n láàfáà mi lè ìyàwó bàràtájù àtàwọn náà yàrá àwọn ọmọ kéékèèké, wọ́n jọ ń sùn bí báyìí. Lẹ́ lẹ́yìn, ok, lẹ́gbẹ̀ẹ́ mọ̀mọ́ obìnrin kan náà wà, àgbàlagbà báyìí ti ń ta àmàlà lẹ́yìn ẹlẹ́hà àtàwọn ọmọ rẹ̀. Ẹ̀ a ní télọ̀ kan bẹ̀ yẹn, lọ́rẹ́ǹtì bẹ̀ yẹn.
Ṣé wọ́n ń tilẹ̀kùn ilé yìí?
Ẹlẹ́hà àbá àwọn kan ò tiẹ̀ lè mọ̀ náà tá ta ló tún lè mọ̀ wọn. Ìyá kìíní kọ́ Yẹmíládà.
Ṣé kìí ṣe àwọn kan lára àwọn tí wọ́n ń gbénu ilé ni wọ́n tàn yá ń jáde tí wọ́n sì fa ojú bàbá yọ?
Ìgbọ́n tá a kàn bí Jẹ́mílá léèrè tó jẹ́ àbúrò Alhaji Ashiru Musba tó sọ̀rọ̀ yìí.
Dẹ́mílá, àpẹẹrẹ wo lórí ó nígbà tí wọ́n ti kú.
Débi wípé mo sunkún mọ́júmọ́ lẹ́nìí ni pé bó ni ọ̀rọ̀ bàbá ṣe jẹ́ báyìí tó yẹ pé ó padà kú náà, nítorí bí mo ṣe ṣe wàhálà tó lórí rẹ̀, tí mò ń fún jíjẹ mímu, tí mò ń ṣe gbogbo ẹ̀ lé lórí, òfin sẹ́yìn mi tẹ́ lọ.
Báwo lẹ̀yin ṣe jẹ́ mà?
Èmi ni last born mọ́ wọn.
Ok. Bí aago 5 ẹ wá gbọ́rò lẹ̀kùn.
Bí ìtò 5 ni mo gbọ́rọ̀ lẹ̀kùn, bí mo wá tó gbọ́rọ̀ lẹ̀kùn tó wà ní kọ́nà ibẹ̀ yẹn bẹ́ẹ̀ tí èmi ò lè dìde mọ̀ pé àwọn èèyàn máa jí ní ìdájí dìde, bóyá wọ́n lọ kí omi mọ̀ lèmi fọkàn sí. Mo wá ń retí kí wọ́n sílẹ̀kùn ọ̀kan bíi tèmi tí lọ́ọ̀kan tó sílẹ̀ èrè kí wọ́n sì ká ní wọ́n bá sí ni màá dìde pé ta ló sílẹ̀kùn bẹ́ẹ̀ yẹn, torí mi jẹ́ kẹ́ anybody gbàbẹ̀ yẹn Jáde.
jáde.
Mi nìkan lẹ àtàwọn ọmọ mi la mọ̀ gbàbẹ̀.
Ilẹ̀kùn mélòó ló wọnú ilé?
One, two, three, mẹ́ta náà ni.
Mẹ́ta.
Mẹ́ta ló wà ní.
Wọ́n ti yọ bàbá lójú lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, èyí.
Wọ́n sílẹ̀kùn láti inú ni bọ́ síta bẹ́ẹ̀ tí mi ìdíje ìgbà tí mi mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ká ní mo bá ìgbà téèyàn ò ní lọ́kàn.
Tó túmọ̀ sí pé inú ilé ni wọ́n ti ṣílẹ̀kùn fún ẹni tó wọlé.
Inú ilé lẹni yẹn ti ṣílẹ̀kùn bọ́ síta, mi ìwà mọ ẹni yẹn rárá rárá, torí mi ò dìde nínú yàrá tí mo wà. Ṣùgbọ́n ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lálẹ́ àná, torí pé èmi ò wọ yàrá wọn, mi kì í wọ yàrá wọn rárá rárá, pẹ̀lú ọwọ́ tí èmi àti ìyàwó wa, àwọn ìyàwó wọn tá a jọ ń bára wa lò tẹ́mi kí wọ yàrá wọn. Ìgbà wọn wá ní ọkú, mo wá sí kọ́tìnì pé ah, bàbá ìyàfìgbà tó ọ lọ náà, wọn kàn sí kọ́tìnì ni kọ́tìnì mo wá sí. Bí ìyàwó ṣe dé tó ti kiri dé bíi bóyá bíi after 8 ló ti wà ní ilé. Mo wá expect kó ké bọ́ síta kó sunkún bí gbogbo wa sunkún, kò sunkún. Tí mo detect nìyẹn, kò sunkún, number one. Number two, olówó wà nínú ilé láti alẹ́ àná títí di àárọ̀ yìí.
Ìyàwó ló sùn tì wọ́n.
Ìyàwó ló sùn tì wọ́n.
Ìyàwó pẹ̀lú ní.
Ìyàwó kẹrin báyìí ẹ̀yàn tó tó gbà á ta ẹ̀mí.
Ọmọ ìlú ẹbí fún bàbá.
Ọkàn náà. Èmi kan mọ̀ pé ọ̀dọ́ mo sùn ní lánàá mọ́júmọ́ yìí ni mo ṣẹ̀dọ̀ ọ̀hún tó ayé tó kò fẹ́ wájú náírà tí ẹ̀ yé mi láì mo gbọ́dọ̀ tó dà wà ìmọ̀ ń pa ẹ̀.
Ẹ mọ̀ gbà tí wọ́n dákẹ́.
Wọn kò ní dákẹ́.
Bí táìmù náà dákẹ́.
Dáago 8 ni wọ́n dákẹ́. Tí wọ́n ṣe á tí wọ́n ṣe báyìí, ó sì lọ pé ẹlẹ́kùn lè ní ìyá rẹ̀ wọ́n ṣe àbá ìmúyà mọ́mì wọ́n ní bàbá ti dákẹ́, mọ́mì ní kí n gbé wọn ìyá rẹ̀, mọ́mì náà mo sì wọ́n lórí wa nù láti wọ́n ti báyìí ló dákẹ́.
Ọ̀dọ̀ wọn lẹ máa ń sùn láti ilẹ̀ tẹ́lẹ̀ láti gbà tára wọn ò sí yàrá.
Bẹ́ẹ̀ ni náà wọ́n tọ́jú láti ọdún ara wọn ti yá tí wọ́n tọ́jú wọn náà rè.
So ìgbà tí ẹ jí láàárọ̀, aago mélòó lẹ dìde kúrò ní ẹgbẹ́ wọn?
Bẹ́ẹ̀ tàbí wọ́n láago 6 lórí 6.
Aago 6 ilẹ̀ ti mọ́.
Ilẹ̀ ti mọ́.
Ah, kó má jẹ́ pé a pẹ́ jù lórí ẹ̀ o, ẹ jẹ́ kí adọ́gbọ́n fi ilẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Bàbá ẹ̀ dẹ̀ ti sin bàbá.
A ti sin wọn torí pé àbúrò mi, ọ̀rẹ́ mi Alhaji Musbau, ó ní gẹ́gẹ́ bí Islam, ó ní ká forgive gbogbo ẹ̀fọ́ lọ́hùn. Ó ní torí pé wọ́n ti fẹ́ máa rùn, torí tí wọ́n sọ fún wa lágídí gbogbo àkọ́kọ́ wa ni pé ká má tí ì sin wọn o. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ó gun alábẹ́rẹ́ tí wọ́n ní. Ọ̀rẹ́ mi, àbọ̀rẹ́ mi wá ní wọ́n forgive gbogbo ẹ̀wọ̀n ráyè wàhálà. Even gan kì í sòkú jọ́ 8, kì í ṣe jọ́ 3 gan.
I don't understand. Kò yé mi.
Kò gbà nípa tẹ́yìn bá ti kú, ó ti kú nù, òkú jẹ̀bi gbàgbé.
Ok, àbúrò yín yẹn àbí?
Ọ̀rẹ́ mi gangan.
Ọ̀rẹ́ yín yẹn.
Ẹni tí wọ́n bí lé ẹni tó kú.
Ok, wọ́n yẹ.
Tọ́rọ́ làájì ni ó ní pé ẹni ọba ti kú, ó ti kú nù.
Ok, àwọn èsèjọ́ kẹta, àwọn èsèjọ́
Kò sí ètò kàn án, ó ní kò sí ètò kàn án, ó ní tẹ́yìn bá ti kú, ó ti kú ní wasting of money lójú ẹ̀. Toró kéwù gan. Ó sì tún kàwé.
Ok, it's alright. Ah, nígbà tí wọ́n ti ní àwọn fìmọ̀ Ọlọ́run yẹn, ṣùgbọ́n ah, ẹ tó wá gé tó yọjú yẹn, nítorí bá fi ṣe òní jẹ́ o.
Àmín o.
Nítorí bá fi ṣe òní jẹ́.
Àmín.
Kàkà kọ́ jẹ́ yọ jẹ́ lódì sí ọ̀nà. Iṣẹ́ òdì ni ó ṣe. Òun yọjú ẹni ẹlẹ́ni, òun yọjú ẹni ẹlẹ́ni tó ti ẹ ẹni tẹ́ ń béèrè WhatsApp ẹ kò ṣeé sẹ́ẹ̀dì síbẹ̀, mi kò lè wò lẹ́ẹ̀mejì. Ẹni tó ti pẹ́lẹ̀, tó ti ní stroke ti pẹ́ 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 kó tó tún wá di pókú.
Bí ọdún 3.
Bí ọdún 3 tó tún wá kú tán tí ẹni ẹ fìyálẹ̀ o.
Ah, ìyá wa ń bẹ́ ń lè.
Ó fìyálẹ̀, wọ́n ní ìyá wọn ti lé 100.
Ẹ wọ́n ti lé lọ́dún, wọ́n ti wọ 120.
120.
Ìyá kan ra bẹ́ẹ̀dì mú ni.
Bàbá.
Tọ́.
Ẹ ti jẹ́.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ̀ọ̀kan, ẹ máa bá mi tẹ subscribe button, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmù wa kó wọ́n bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ dákun, ẹ máa fi ṣàríkọ́gbọ̀n ọgbọ́n, ìmọ̀ àti òye àti ọ̀rọ̀ ṣítí ó máa ń bẹ nínú fídíò yìí tó pọ̀ lọ rẹpẹtẹ. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire nóòtù padà wá bá yín o.